Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Theophilus Kọ̀yà. Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ yìí ni arákùnrin àti arábìnrin kan kùn. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa, a ó kọ orin láti ìwé Ṣọ́ra Gbàdúrà, orin 43 lẹ́yìn ohùn dùùrù. Ẹ jẹ́ ká yọ̀ lé bànújẹ́ lọ, gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, má sì lọ jọjọ́. Òun ló fún wa láyọ̀ lọ́nà wa gbogbo. Ẹ jẹ́ ká yọ̀ lé bànújẹ́ lọ. Ẹ jẹ́ ká yọ̀ lé bànújẹ́ lọ. Gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, má sì lọ jọjọ́. Òun ló fún wa láyọ̀ lọ́nà wa gbogbo. Ẹ jẹ́ ká yọ̀ lé bànújẹ́ lọ. Amen. Orin kejì tá a máa kọ láti inú ìwé orin wa Ṣọ́ra Gbàdúrà ní orin 61, 61. Má ṣe hùwà ẹ̀ṣẹ̀. Lẹ́yìn tí ọba fún wa ní ohùn dùùrù. Má ṣe hùwà ẹ̀ṣẹ̀, má sọ̀rọ̀ bínú. Ọmọ Jésù lẹ́ṣẹ̀, ọmọ Olúwa. Kristi jẹ́ onínúure àtẹni mímọ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ yóò kó jẹ́ mímọ́. Jésù lolúwa yín, ó ṣe ẹni rere. Kí ẹ̀yin ọmọ rẹ̀ sì máa ṣe rere. Amen. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ọjọ́ ìsinmi mìíràn. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tí a fẹ́ kọ́. Ẹ wá gba ìkẹ́ gbọpẹ́ wa. Ẹ wá kọ́ wa fúnra yín. Ẹ jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ẹ bùkún wa lọ́pọ̀lọpọ̀. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Lẹ́ẹ̀kan sí, orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ yìí ni arákùnrin àti arábìnrin kan kùn. Kí a tó tẹ̀síwájú, a máa kọ́ ẹ̀kọ́ sórí wa fún ọ̀sẹ̀ yìí. Ẹ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú. Fílípì orí 2 ẹsẹ̀ 14. Ó yẹ ẹ jẹ́ ká kà á lápapọ̀ o. Ẹ máa ṣe ohun gbogbo láìsí ìkùnsínú. Fílípì orí 2 ẹsẹ̀ 14. Kí Ọlọ́run bùkún fún yín lọ́pọ̀lọpọ̀. Orí ẹ̀kọ́ wa wà nínú ìwé Númérì orí 12 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa o kí a kà á tẹ̀lé wa. Ẹsẹ̀ 1, àti Míríámù àti Árónì sọ̀rọ̀ òdì sí Mósè nítorí obìnrin ará Etiópíà tí ó gbé ní ìyàwó, nítorí pé ó gbé obìnrin ará Etiópíà kan ní ìyàwó. Orí kejì. Wọ́n sì wí pé, nípa Mósè nìkan ni Olúwa á sọ̀rọ̀ bí? Kò ha ti ipa wa sọ̀rọ̀ pẹ̀lú? Olúwa sì gbọ́. Ẹsẹ̀ kẹta. Ṣùgbọ́n ọkùnrin náà Mósè, ó ṣe ọlọ́kàn tútù ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Ẹsẹ̀ kẹrin. Olúwa sì sọ fún Mósè àti fún Árónì àti fún Míríámù lí òjijì pé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta Ẹ jáde wá sí àgọ́ àjọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì jáde. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ kẹsàn-án. Ìbínú Olúwa sì ru sí wọn, ó sì lọ. Ẹsẹ̀ kẹwàá. Àwọsánmọ̀ sì lọ kúrò lórí àgọ́ náà. Sì kíyèsí, Míríámù di adẹ́tẹ̀, ó fún bí òjò dídì. Árónì sì wo Míríámù, sì kíyèsí, ó di adẹ́tẹ̀. Nínú ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ yìí, à ń kọ́ nípa arákùnrin méjì àti arábìnrin kan. A kọ́ nípa Árónì, Míríámù àti Mósè. Árónì àti Míríámù jẹ́ ẹ̀gbọ́n fún Mósè. Ẹ máa rántí ní ẹ̀kọ́ wa sẹ́yìn, Mósè ọmọdékùnrin kan, a gbé sínú agbọ̀n ní ilẹ̀ Egypt ní etí omi nígbà tí wọ́n ń pa gbogbo àwọn ọmọkùnrin ọmọ Ísírẹ́lì ní ìgbà náà. Ẹ̀gbọ́n obìnrin rẹ̀, Míríámù, òun ni àwọn òbí rẹ̀ sọ fún pé kó máa wo Mósè nínú agbọ̀n létí omi. Arákùnrin àti arábìnrin ni wọ́n jẹ́. Nígbà tí Mósè ṣe ohun tí ò yẹ kó ṣe tó sá kúrò nílẹ̀ ilẹ̀ Egypt, tí Ọlọ́run pè é ní aginjù láti lọ tú àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú oko ẹrú ilẹ̀ Egypt. Mósè sọ pé akálòlò lòun, òun ò lè sọ̀rọ̀ dáadáa, òun ò lè kojú Fáráò, ọba Fáráò. Ọlọ́run wá sọ fún pé kó má mikàn, kó fọkàn balẹ̀ nítorí ẹ̀gbọ́n rẹ̀ Árónì òun ó máa bá a lọ. Àwọn méjèèjì wá lọ bá ọba Fáráò. Àwọn méjèèjì sì ṣe bí Ọlọ́run tó ṣe rán wọn. Ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́ láti lè tú àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní ìgbèkùn ilẹ̀ ní ilẹ̀ Egypt. Ṣùgbọ́n ó ní ìgbà kan tí Ọlọ́run pe Mósè wá sí orí àpáta láti wá gba òfin mẹ́wàá. Ìgbà tí Ọlọ́run sì pe Mósè, Mósè ò tètè padà lọ bá àwọn ènìyàn rẹ̀. Ẹ máa rántí nǹkan tí àwọn ènìyàn ṣe o. Àwọn èèyàn wọ́n sọ fún Árónì àti Míríámù pé a mọ nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí Mósè o. Ẹ bá wa ṣe òrìṣà kan tá máa pè ní Ọlọ́run wa tí a máa máa forí balẹ̀ fún tó máa máa tọ́ wa lọ. Ó mà ṣe o. Ẹ jẹ́ mọ̀ pé Árónì ṣe ló ó hu òrìṣà yìí, ó ṣe òrìṣà yìí fún àwọn ọmọ Ísírẹ́lì tó bẹ̀rẹ̀ sí í sìn ín. Ìgbà tí Mósè dé, inú rẹ̀ bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ah, irú kí ni eléyìí? Inú Ọlọ́run sì dùn sí nǹkan yìí. Míríámù àti Árónì wọ́n ṣe nǹkan yìí, inú Ọlọ́run sì dùn sí wọn. Àmọ́ nínú ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ yìí, wọ́n wá ṣe nǹkan tó burú jáì tó jẹ́ pé Ọlọ́run kò wá lè fojú fò rárá. Kí ni nǹkan tí wọ́n ṣe o? Wọ́n kùn sí Mósè. Wọ́n kùn sí Mósè. Inú bí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nítorí pé Mósè kọ́ ni wọ́n kùn sí, Ọlọ́run ni wọ́n kùn sí. Àwọn rò pé àbúrò wọn ni wọ́n kùn sí, ṣùgbọ́n lójú Ọlọ́run, Ọlọ́run ni wọ́n kùn sí. Nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀, inú Ọlọ́run ò dùn rárá. Gẹ́gẹ́ bí ọmọdé, ẹ lè rò pé èmi ò kùn, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín gẹ́gẹ́ bí ọmọdé, àwọn ẹlòmíì lè kùn. Fún àpẹẹrẹ, tí àwọn òbí wa bá sọ pé ìrẹsì la máa jẹ ní àárọ̀ yìí o, gẹ́gẹ́ bí ọmọdé, ó wá ní rárá, a jẹ ìrẹsì níjẹta, a jẹ ìrẹsì níjẹrin. Kíkùn nìyẹn, inú Ọlọ́run ò dùn sí i. Ọlọ́run ò fẹ́ kí a máa kùn. Tàbí ní ilé ìjọsìn, àwọn olùkọ́ wa sọ fún wa pé ẹ̀yin ọmọdé o, ẹ dákẹ́, ẹ jẹ́ ká kọrin sí Ọlọ́run. Àsìkò tó yẹ kó kọrin sí Ọlọ́run tàbí kó gbàdúrà, àsìkò yẹn ni wọ́n wá ń bá ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀. Ọlọ́run kò fẹ́. Tàbí wọ́n sọ fún ẹ nílé ẹ̀kọ́ pé jókòó, o ní rárá, o ti ń jókòó látàárọ̀ ẹsẹ̀ ń rún ẹ́, o ò fẹ́ jókòó. Kí Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, kíkùn nìyẹn. Ọlọ́run ò fẹ́ kí a máa kùn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbà kí Árónì àti Míríámù kó lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n kùn sí Mósè, Ọlọ́run ó wá fi ìjìyà, ó fi jẹ wọ́n. Ọlọ́run, kí ló wá ṣẹlẹ̀ o? Kí ló ṣẹlẹ̀ sí Míríámù? Ẹ̀tẹ̀ ṣe ló bò ó látorí délẹ̀. Látorí délẹ̀. Kí ni ẹ̀tọ̀? Kí ni ẹ̀tẹ̀? Ẹ̀tẹ̀ jẹ́ àrùn tó máa ń ràn káàkiri, tó jẹ́ pé tẹ́nìkan bá ní níbí báyìí, tí àwọn tó wà ní agbègbè yẹn náà tó wà lẹ́gbẹ̀ẹ́, àwọn náà máa kó. Àrùn ẹ̀tẹ̀ jẹ́ àrùn tó máa ń jẹ ìka, tó máa ń jẹ ẹsẹ̀ èèyàn, tó jẹ́ pé gbogbo ara máa yí á funfun. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti ní àrùn ẹ̀tẹ̀ kò ń lè dúró sí àárín ìlú. Ẹnubodè ìlú níta lọ́hùn, ibẹ̀ ni ó máa wà títí tẹ́tẹ̀ ẹ máa fi kúrò ní ara rẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé nǹkan tí ó ṣe Míríàmù náà nìyẹn o, nítorí pé fún ọjọ́ 7 gbáko ni ẹ̀tẹ̀ yìí fi wà ní ara ẹ̀, ni ó fi wà ní ẹnubodè ìlú, ẹ̀yìn odi ìlú. Árónì pàápàá fún rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀tẹ̀ ò mú òun, inú rẹ̀ bàjẹ́ nítorí pé àbúrò rẹ̀ ó di adẹ́tẹ̀. A dẹ̀ mọ̀ pé ẹ̀tẹ̀ jẹ́ nǹkan ìtìjú, kò ń ṣe nǹkan tó dára, kò ń ṣe nǹkan tó dára bẹ́ẹ̀ yẹn. Gẹ́gẹ́ náà, gẹ́gẹ́ bí ọmọdé, a gbọ́dọ̀ rí dájú pé a kùn, nítorí pé tí a bá kùn, inú Ọlọ́run ní dùn sí wa, Ọlọ́run dẹ̀ lè fìyà jẹ irú ọmọ náà. Ọmọ tó bá kùn sóbí rẹ̀ pàápàá, àwọn òbí rẹ̀ gan lè fìyà jẹ, ó lè fìyà jẹ. So, a gbọ́dọ̀ rí dájú pé a fi yẹn sí ọkàn. Nǹkan kan wá wà tó burú ju ẹ̀tẹ̀ lọ o, òun wá ní ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ burú ju ẹ̀tẹ̀ lọ, bó ti jẹ́ pé ẹ̀tẹ̀ ó burú jáì. Ẹ̀ṣẹ̀ bí à ń parọ́, ò ń jalè, wọ́n ní kó jókòó nílé ìjọsìn, ẹ má sá káàkiri, ẹ jókòó jẹ́, ìgbà yẹn ló wá mọ̀ pé o máa máa sá káàkiri. Ẹ má sọ̀rọ̀, ìgbà yẹn ló wá ń sọ̀rọ̀. Ọlọ́run ò fẹ́ nǹkan báyìí. Tàbí kó máa mú nǹkan tí kì í ṣe ti tiẹ̀, tàbí kó máa parọ́. Ọlọ́run ò fẹ́ ká máa ṣe nǹkan báyìí gẹ́gẹ́ bí ọmọdé. Kí ló wá yẹ ká ṣe o? Nǹkan kan wà tí ó yẹ ká ṣe tí ẹ̀ṣẹ̀ yìí tó bá wà nínú ọkàn wa, òun ni pé kí a wá ìgbàlà ọkàn wa. Ìgbàlà nìkan òun ló lè mú kí èèyàn má máa dá ẹ̀ṣẹ̀ bó ti wù kí ó kéré mọ́. Ìgbàlà nìkan nínú ẹ̀jẹ̀ Jésù, òun ló lè mú kí ẹ̀ṣẹ̀ kó kúrò ní ìgbésí ayé àwọn ọmọdé àti ìgbésí ayé àwọn ènìyàn. Nítorí náà, bá ṣe ń gbọ́ ẹ̀kọ́ yìí, mo fẹ́ ká máa ronú ọkàn wa, ká máa gbàdúrà nínú ọkàn wa pé kí Jésù kó máa fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi máa wẹ̀ wá, kó máa fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá wà nínú ìgbésí ayé wa, kí Ọlọ́run kó bá wa wọ ẹ̀ṣẹ̀, kó bá wa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ náà kúrò, kí a lè máa gbé ìgbé ayé tó tọ́ àti ìgbé ayé tí Ọlọ́run dùn sí. Ní ìkádìí gbogbo rẹ̀, ẹ jẹ́ ká rántí pé inú Ọlọ́run ò dùn sí wa tí a bá ń kùn, gẹ́gẹ́ bí inú Ọlọ́run ṣe dùn sí Míríámù àti Árónì nítorí wọ́n kùn. Wọ́n rò bóyá Ọlọ́run ni wọ́n kùn sí, wọ́n rò bóyá Mósè ni wọ́n kùn sí, ṣùgbọ́n Ọlọ́run ni wọ́n kùn sí. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. A ní kókó mẹ́ta tí ó bá ẹ̀kọ́ yìí lọ. Ìkíní ni pé Ọlọ́run kórìíra kí a máa kùn, gẹ́gẹ́ bí a ṣe rí nínú Bíbélì tí a kà tínú ẹ̀kọ́ wa. Míríámù àti Árónì kùn, inú Ọlọ́run sì dùn sí wọn. Ìkókó kejì ni pé ẹnikẹ́ni tó bá kùn, Ọlọ́run máa fi ìyà jẹ. Ọlọ́run, ẹnikẹ́ni tó bá kùn, yálà ọmọdé ni o tàbí àgbàlagbà ni o, ìjìyà wà fún ẹni tí ó bá kùn. Ọlọ́run ní jẹ́ ká jìyà ní orúkọ Jésù. Ìkẹta, kókó kẹta ta rí nínú ẹ̀kọ́ wa ni pé ìgbàlà ni ó lè mú ẹ̀ṣẹ̀ kúrò. Ẹ̀ṣẹ̀ kíkùn, ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá jẹ́, ìgbàlà ni ó lè mú kúrò. Gẹ́gẹ́ bí ọmọdé, ẹ jẹ́ kí a rí pé a gbàdúrà ká rí ìgbàlà wa, ó ṣe pàtàkì gan. Ẹni ọmọ tó bá rí ìgbàlà, tó bá ní ìgbàlà, kò ní máa kùn. Inú Ọlọ́run á sì dùn sí. Ọlọ́run á bùkún yín o. Orin tí ó bá ẹ̀kọ́ wa lọ ni orin.
Miriam, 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 àtàrọ́ nìkún sí Mósè. Miriam, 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 àtàrọ́ nìkún sí Mósè. Miriam, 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 àtàrọ́ nìkún sí Mósè. Miriam àtàrọ́ ni.
Mariam àtàrọ̀ nìkún.
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ẹ̀kọ́ 38, ilẹ̀ tí ó ń ṣàn fún wàrà àti oyin. Ẹsẹ̀ Bíbélì wa wà ní Númérì orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 33 àti Númérì orí 13 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 45. Àkọ́sórí wa ni Èmi lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, Jòhánù orí 14 ẹsẹ̀ 2. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ẹ̀kọ́ dáradára tí ẹ kọ́ wa ní àárọ̀ yìí. Ẹ wá gba ìkẹ́gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ ọmọ rere, láti má máa kùn. Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ ọmọ tí inú Ọlọ́run máa dùn sí. Àwọn tí ò tí ì ní ìgbàlà nínú wa, Olúwa, ẹ wá fi ìgbàlà yín bẹ̀ wọ́n wò. Ẹ fi ẹ̀jẹ̀ yín, ẹ fi wẹ ẹ̀ṣẹ̀ wa nù kúrò. Ẹ wà pẹ̀lú wa. Níkẹyìn, ẹ mú wa dé ọ̀run láyọ̀ àti àlàáfíà. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín.